Ẹ tún kú ojúmọ́ ọjọ́ ọ̀sẹ̀ tuntun kejì nínú ọdún lẹ́ẹ̀dẹ̀ yìí àti níbikíbi tí ọwọ́jà ìròyìn yìí bá ń dé. Òní ní ọjọ́ 12 oṣù kínní 2025 lẹ́yìn ikú Olúwa wa, 12th of January 2025. Àwọn ìwé ìròyìn ìjọ Àgùdà jákèjádò ilẹ̀ Yorùbá ló tún ń gorí afẹ́fẹ́ lásìkò yìí. Àlùfáà Paul Aṣáwálé lóníròyìn yín. Ìwé ìròyìn ti Catholic Weekly Independent láti ẹkùn Ìbàdàn nìkan ló wá sójúde ọba lọ́sẹ̀ yìí. Ẹ kọ́kọ́ gbọ́ àwọn kókó inú ìwé ìròyìn náà. Sọ ìrètí jí nípa bíbu ojú re wo ilé ayé lákòókò ọdún Júbílì yìí. Pápá Mímọ́ Francis ló sọ bẹ́ẹ̀, ojú ìwé 15 ló sì wà. Bíṣọ́ọ̀bù Abẹ́gúnrìn fi Júbílì ọdún ìrètí lọ́lẹ̀ ní ẹkùn Ìbàdàn. Jacob Babalọ́lá ló gbé jáde lẹ́kùnrẹ́rẹ́ sójú ìwé karùn-ún ti ọ̀sẹ̀ yìí. Bákan náà ni Bíṣọ́ọ̀bù Àjàkáyé kéde ìjọ Holy Family ti Adó Èkìtì gẹ́gẹ́ bí ibùdó ìrìn àjò fún ọdún Júbílì 2025 yìí. Ojú ìwé 15 ni John Ayọ̀délé kọ sí. Àwọn ìránṣẹ́ ikú pa àlùfáà ìjọ Àgùdà Nàìjíríà kan ní ìpakúpa. John Atemanke ló kọ ọ́. Olú iléeṣẹ́ ìjọ Àgùdà orílẹ̀-èdè yìí CSN ti ní olùdarí tuntun bí àlùfáà Michael Banjo ṣe ń gorí àga àlééfà gẹ́gẹ́ bí akọ̀wé àgbà. CSN Media ló kéde yìí sí ojú ìwé kẹsàn-án ti Independent tọ̀sẹ̀ yìí. Bíṣọ́ọ̀bù àgbà Abẹ́gúnrìn fi ìmoore hàn fún ẹkùn ìjọ Àgùdà ti ilẹ̀ Ìbàdàn. Anthony Bámitẹ́kọ ló sọ bẹ́ẹ̀ ní ojú ìwé kẹjọ. Ta ló wá lè bá Nàìjíríà sọ̀rọ̀ báyìí o? Ìbéèrè àlùfáà Anthony Akínwálé sójú ìwé kẹrin ti ọ̀sẹ̀ yìí nìyí. Ẹ wá jẹ́ ká gbọ́ àwọn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Sọ ìrètí jí nípa bíbu ojú re wo ilé ayé ní àkókò ọdún Júbílì yìí. Pápá Mímọ́ Francis ló gbani níyànjú yìí ní àkókò àdúrà ìkẹ́ áńgẹ́lì rẹ̀ ní ojú fèrèsé ààfin rẹ̀. Níbí yìí ló ti gba gbogbo onígbàgbọ́ pátápátá níyànjú láti ṣe ìránṣẹ́ ìrètí nínú ọdún Júbílì tí a wà yìí nípa mímáa bójú yóò ṣeé ṣe wo ilé ayé nígbà gbogbo. Courtney Maris sọ wípé Pápá Mímọ́ yin àwọn tó péjọ sínú òjò lọ́jọ́ 5 oṣù kínní yìí sí gbàgede fèrèsé ààfin rẹ̀ pẹ̀lú agbèjò wọn lọ́wọ́ wọn. Ó ní èyí fi ìjìnlẹ̀ ìgbàgbọ́ hàn. Ó wá gbà wọ́n níyànjú láti túbọ̀ gbé ìmọ́lẹ̀ ìrètí wọn súnmọ́ àwọn ẹbí wọn, àwọn aládùúgbò wọn àti àwọn tó ń wá ojú rere, àánú àti ìdáríjì láti ọ̀dọ̀ Ọlọ́run àti ọmọ ènìyàn. Bring hope with a yes to life in Jubilee year, Pope Francis. Bring hope with a yes to life in Jubilee year, Pope Francis. Bíṣọ́ọ̀bù Abẹ́gúnrìn fi Júbílì ọdún ìrètí lọ́lẹ̀ ní ẹkùn Ìbàdàn. Ojú ìwé karùn-ún ni Jacob Babalọ́lá fi sí pé pẹ̀lú àṣẹ Pápá Mímọ́ Francis, ẹni tó ṣílẹ̀kùn mímọ́ fún ayẹyẹ ìbẹ̀rẹ̀ ọdún Júbílì ìrètí ní alẹ́ Kérésì kọ̀la 24th December 2024. Bíṣọ́ọ̀bù àgbà fún ẹkùn Ìbàdàn àti agbègbè rẹ̀ náà, Most Reverend Dr. Gabriel Lékè Abẹ́gúnrìn ṣe mísà ìfilọ́lẹ̀ ọdún Júbílì ìrètí yìí ní ọ̀sán ọjọ́ 29 oṣù kejìlá ọdún tó kọjá, ìyẹn ní 29th of December 2024, ní olú ìjọ Àgùdà Ìbàdàn, St Mary Catholic Cathedral, Òkè Páàdì, Ìbàdàn. Ìròyìn yìí fi tó wa létí wípé bíṣọ́ọ̀bù àgbà tó ti fẹ̀yìntì, Most Reverend Dr. Alaba Adeosun Job náà wà ní ibi ayẹyẹ yìí pẹ̀lú ọ̀pọ̀ àwọn àlùfáà, àwọn olùfọkànsìn àti àwọn ọmọ ìjọ. Ayẹyẹ náà ni Babaláwo sọ pé ó bẹ̀rẹ̀ láti iwájú ojúbọ Maria Wúńdíá Mímọ́, níbi tí àlùfáà alákòóso ọ̀rọ̀ àwọn olùṣọ́ àgùntàn, Reverend Father Richard Ọmọládé.
Ti ka ọ̀rọ̀ àṣẹ Pápá Mímọ́ tí a mọ̀ sí Papal Bull fún wọn, tí ìrìn àjò náà sì bẹ̀rẹ̀ pẹ̀lú títò lọ́wọ̀ọ̀wọ́ lọ sínú ilé ìsìn ńlá náà níbi tí mísà àti àwọn ètò yòókù ti wáyé. Archbishop Gabriel Abegunrin inaugurates Jubilee Year of Hope in Ibadan Archdiocese. Ṣé ohun tó jọ wọn la fi wé wọn? Èpo ẹ̀pà ló jọ kóso ẹ̀ lérì. Bíṣọ́ọ̀bù Àjàkáyé náà kéde Holy Family Catholic Church gẹ́gẹ́ bí ibùdó ìrìn àjò gbàdúrà fún ọdún Jubilee ìrètí yìí. John Ayọ̀délé tó kọ ìròyìn sọ wípé àtẹ́wọ́ bolẹ̀ nígbà tí bíṣọ́ọ̀bù ẹkùn ìjọ Àgùdà ti Èkìtì, Most Reverend Dr. Felix Fẹ́mi Àjàkáyé, kéde ìjọ Holy Family tó wà ní agbègbè Bàṣírí ní ìlú Adó Èkìtì gẹ́gẹ́ bí ibùdó ìrìn àjò gbàdúrà fún ọdún Jubilee yìí. Ìkéde yìí ló wáyé ní olú ìjọ wọn lẹ́kìtì, ìyẹn ní St. Patrick Catholic Cathedral, Adó Èkìtì, ní ọjọ́ 29 oṣù kejìlá ọdún tó kọjá. Jubilee yìí ni akọ̀ròyìn sọ wípé Bíṣọ́ọ̀bù Àjàkáyé ní ó jẹ́ ọdún ọ̀pọ̀ oore ọ̀fẹ́ àti àkókò ìwé ọkàn ẹni mọ́ bí ìgbà tí ènìyàn ṣẹ̀ṣẹ̀ ṣe ìbátísí. Ayẹyẹ ìfilọ́lẹ̀ yìí ló bẹ̀rẹ̀ pẹ̀lú iṣẹ́ Papa Francis mímọ́ lórí ìtumọ̀ Jubilee. Lẹ́yìn náà ni wọ́n tò lọ́wọ̀ọ̀wọ́ wọnú ilé ìjọsìn níbi tí bíṣọ́ọ̀bù náà ti bùkún fún orísun omi ìbátísí kí mísà ọjọ́ náà tó wá bẹ̀rẹ̀ ní pẹrẹu. Bíṣọ́ọ̀bù tó ti fẹ̀yìntì ní Èkìtì, Bàbá Michael Fagun, ní ìròyìn sọ wípé ó wà ní ibi ìfilọ́lẹ̀ Jubilee náà pẹ̀lú. Àwọn ìránṣẹ́ ikú pa àlùfáà ìjọ Àgùdà kan nípakúpa ní orílẹ̀-èdè Nàìjíríà. Àlùfáà Tobias Chukwujekwu láti inú ìjọ Àgùdà ti ẹkùn Nnewi ní àwọn kan ṣekú pa ní ọjọ́ kejì Kérésì ọdún tó kọjá, ìyẹn ní 26th of December 2024. Gẹ́gẹ́ bí Jude Àtẹ̀máǹkẹ́ ṣe kọ ìròyìn yìí, àlùfáà Chukwujekwu ní àwọn ọ̀daràn yìí ṣekú pa ní òpópónà Ihiala lójú ọ̀nà márosẹ̀ Onitsha sí Owerri níbi déédéé agogo 7 alẹ́. Àlùfáà yìí ni wọ́n ló jẹ́ ọmọ bíbí Ekwulumili ní ìjọba ìbílẹ̀ ìlà oòrùn Nnewi. Apòògùn òyìnbó ni ó pe àlùfáà yìí, ìyẹn ní pharmacist. Wọ́n ní ó sì ń bójútó gbogbo ẹ̀ka ilé ẹ̀kọ́ tó ń kọ́ni nípa àyẹ̀wò ara ní Our Lady of Lourdes Hospital, Ihiala, kí ó tó di pé wọ́n dá ẹ̀mí rẹ̀ légbodò. Catholic priest in Nigeria murdered by unidentified assailants. Catholic priest in Nigeria murdered by unidentified assailants. Olú iléeṣẹ́ ìjọ Àgùdà orílẹ̀-èdè yìí, CSN, ti ní olùdarí tuntun bí àlùfáà Michael Banjo ṣe ń gorí àga àlééfà gẹ́gẹ́ bí akọ̀wé àgbà. Nígbà tí CSN Media ń fi ìròyìn náà ṣọwọ́ sí Catholic Weekly Independent, ó sọ wípé ìgbìmọ̀ àwọn bíṣọ̀bù ìjọ Àgùdà orílẹ̀-èdè yìí ló panupọ̀ fi àlùfáà Banjo sípò yìí bí ó ṣe ń gbaṣẹ́ lọ́wọ́ akọ̀wé àgbà tẹ́lẹ̀, àlùfáà Zachariah Zanjumi. CSN Media sọ wípé síwájú àkókò yìí, àlùfáà Banjo ní igbákejì àlùfáà Sanjumi, ó sì tún jẹ́ alákòóso ikọ̀ tó ń rí sí ọ̀rọ̀ àwọn olùṣọ́ àgùntàn. Ìròyìn yìí tún fi yé wa wípé gbogbo igun tó ń so olú iléeṣẹ́ náà mú ni ó wà lábẹ́ ìṣàkóso àlùfáà Banjo báyìí, tí ó sì gbọ́dọ̀ máa ṣe àmójútó gbogbo wọn. CSN gets new leadership. Father Michael Banjo assumes office as CSN Secretary General. CSN gets new leadership. Father Michael Banjo assumes office as CSN Secretary General. Bíṣọ́ọ̀bù àgbà Abẹ́gúnrìn fi ìmoore rẹ̀ hàn fún ẹkùn ìjọ Àgùdà ti ilẹ̀ Ìbàdàn. Ọjọ́ 1 oṣù 1 ọdún yìí ni bíṣọ́ọ̀bù àgbà fún ẹkùn ìjọ Àgùdà ilẹ̀ Ìbàdàn àti agbègbè rẹ̀, Most Reverend Dr. Gabriel Lékè Abẹ́gúnrìn fi ẹ̀mí ìmoore rẹ̀ hàn fún gbogbo ẹkùn náà bí ó ṣe ń dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn fún ìfọwọ́sowọ́pọ̀ wọn láti ìgbà yìí wá àti ní pàtàkì ní ọdún tí ó kọjá yìí, ìyẹn ní 2024. Bámitẹ́kù sọ wípé ní inú olú ìjọ ẹkùn náà, St Mary Cathedral, Òkè-Páàdì, ni bàbá ti dúpẹ́ yìí bí ó ṣe ń ṣe mísọ̀ ọdún tuntun fún wọn. Ó ní bàbá tẹ̀síwájú wípé ní ẹni ọdún 75, ìyẹn ní 75 years, òun sì lè nà dúró sánsán. Àwọn àlùfáà pẹ̀lú àwọn ọmọ ẹ̀kọ́ṣẹ́ àlùfáà ẹkùn yìí náà ni bàbá ló ń dán lójú. Ìwọ̀nyí ni bàbá ní kò ṣàìṣe lórí ìgbárùkù ti àwọn ọmọ ìjọ ẹkùn Ìbàdàn. Ó wáá gba gbogbo wọn níyànjú láti máa sàmì àdúrà ní gbogbo ìgbà tí wọ́n bá ń gbàdúrà fún wọn. Bàbá ló wáá fi àdúrà lélẹ̀ wípé kí ọdún yìí jẹ́ ọdún ìmúléríṣẹ fún ẹnì kọ̀ọ̀kan wọn nípasẹ̀ Jésù Kristi Olúwa wa. Àmín. Archbishop Abegunrin appreciates Ibadan Archdiocese. Ta ló wá lè bá Nàìjíríà sọ̀rọ̀ báyìí o? Àlùfáà Anthony Akínwálé ló ṣe ìbéèrè pèsèjẹ yìí sínú ìwé ìròyìn tọ̀sẹ̀ yìí. Ó ṣàfiwé àkókò wòlíì Jeremiah nínú ìwé mímọ́ bí àwọn agbèfọ́ba, àwọn olóyè pẹ̀lú ọba ìgbà náà pàápàá ṣe pàmọ̀ràn pọ̀ láti pa Jeremiah nítorí pé ó ń sọ òtítọ́ nípa ìwà ìbàjẹ́, àjẹbánu àti ìṣekúpani tí ó ń lọ ní ilẹ̀ Júdà nígbà náà. Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe rán, àlùfáà Akínwálé ní Jeremiah kò dàbí àwọn wòlíì alátẹnujẹ gbogbo ilẹ̀ Nàìjíríà yìí tí wọ́n kàn máa ń sọ ohun tí yóò mú ìjẹwà fún wọn. Ó ní wòlíì Jeremiah máa ń sọ ojú abẹ níkòní fún ìjọba ìgbà náà. Àlùfáà wa ní kò sí irúfẹ́ iṣẹ́ tí Ọlọ́run yóò rán sí irúfẹ́ ìjọba orílẹ̀-èdè tiwa yìí náà ju kí ètò ìjọba rere dípò èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, kí ìgbáyégbádùn lè bá a wà fún tẹrútọmọ. Ó ní ǹjẹ́ òrìṣà tí yóò wá lọ jíṣẹ́ fọlọ́dùmarè pé aláàárẹ̀ ò wá mọ́, ṣé epo orí rẹ̀ kò wá ní rin báyìí? Ó ní ǹjẹ́ ìmọ̀ràn tí wọ́n ń gbà lórí Jeremiah nígbà náà kò wá ní ṣẹ lórí wòlíì tí yóò lọ sọ ojú abẹ àwọn ìwà àìtọ́ tó gògò nínú ìjọba ti Nàìjíríà yìí nìkó? Èyí ló wá fa irúfẹ́ ìbéèrè yìí tóun fi wípé ta ló wá lè bá Nàìjíríà sọ̀rọ̀ báyìí o? Who then can talk to Nigeria? Reverend Father Anthony Akínwálé. Tó bọ́wọ́ eku bá ṣe mọ náà ní ṣe fi bọ́jú. A ò rí jù báyìí lọ lọ́sẹ̀ yìí. Ìgbàgbọ́ wa ni pé àwọn ìwé ìròyìn yòókù yóò ti ṣẹ́rí ilé ọdún padà, tá ó sì tún máa jẹ̀gbáládùn wọn lóòrèkóòrè. Ǹjẹ́ títí dìgbà náà, láti iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ ti Spurs TV ní èmi oníròyìn yín, Àlùfáà Paul Aṣáwálé, ti tún ń gbàdúrà ọ̀sẹ̀ tuntun yìí fún yín pé fíní báyìí ládìẹ ń toko ìmọ̀ bọ̀, gbogbo ọmọ tákàrà bá kó wọnú epo ní mú padà bọ̀ wálé. Èmi àti yín tún ni lọ́sẹ̀ tí ń bọ̀ lágbára Elédùmarè, a ò ní pinyìnkìn. Àmì àṣẹ.